Precisely. At times, when we want to worship this God, Ọlọ́run máa ń move wa gan. We can't call him in some ways in English. How do you call him the Alágbádá iná? How do you call him the Alámọ̀tẹ́lẹ̀ oòrùn? How do you call him the money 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 ọmọ tó mórí ọmọ tó mọ yóò náà gbé? How do you call him the Alagbalúgbú ibú? How do you call him the Mọ́rọ̀rọ̀ Ṣàròrò àrò tíṣe ní òkùnkùn? Gbọ́, how do you call him the Ọ̀tagìrì gbọ́mọrẹ̀là nínú ewu? Simply means that God has moved faster than you and saved you from danger. How do you call him Ọba tó ń ṣáájú ẹni dógún ogun? The God that gets to the battlefield before you and conquers the battle. How do you call him? Dúró. How do you call him Ọba tó mọ̀ tán? Ọba tó mọ̀ ẹ́ kó tó dá ẹ. Ọba tó dá ẹ kó tó mọ̀ ẹ́. Ọba. How do you call him Àmúmután? You can't finish him. Àsọ̀sọ̀tán, you can't say finish. Àríìrìtán, you can't see finish. It's too deep, you can't comprehend him. How do you quantify that God? Wo, o fẹ́ pariwo. Má wo neighbor ẹ̀. You see.